Èmi ọmọ yín tí mo fẹ́ máa bá yín sọ̀rọ̀, èmi náà ni gẹ́gẹ́ bí wọ́n ṣe dákọ̀ mí lẹ́ẹ̀kan, Mutiu Abdulgani láti Mọ́tàlá wa ń bí. So, Ọlọ́run jẹ́ kí a máa gbọ́ra wa yé, Ọlọ́run má jẹ́ sì wá gbọ́, Ọlọ́run má sì já wa ní òsìsọ.
Àmín. Àfàwà, tíra ta ni ẹ kọ́ fẹ́ bá wa ṣàlàyé tí wọ́n sọ nípa ìtàn tí wọ́n sọ?
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí tírà bàbá wa Sheikh Mustapha Sugulul, ká tó wá fi ọba lé ti bàbá wa Mọ̀lá, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori.
Ọ̀yá, bisimilayi.
Nínú tírà bàbá wa Sheikh Mustapha Sugulul.
Àbí máa rọ ni.
Ẹ má rọ, ẹ má rọ, ẹ má rọ, ẹ má rọ, ẹ jáwọ́ ara ilé ọgbà òde o, ojú tó lé òde o.
Bàbá sọ pé wàmímọ yàdúlù àlà anna madinata yorùbáwíyá khalisatun akama abnau Yorùbá mina kiyalin wa mọ̀ra àkọ́bá mina sinin. Lára àwọn nǹkan tí ó jà mọ̀mọ̀ dájú pé ilẹ̀ Yorùbá Ìlọrin, tí ó jà mọ̀mọ̀ dájú pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, òun náà ni pé àwọn tí wọ́n ti ń darí rẹ̀ láti ìpìlẹ̀, àwọn ọmọ Yorùbá ni. Àwọn tí wọ́n jẹ baálẹ̀ ń bẹ̀ ni, àwọn tí wọ́n ń jọba ń bẹ̀ ni, láti ìpìlẹ̀ tí wọ́n ti tẹ ìlú yẹn, àwọn ọmọ Yorùbá.
Sheikh Mustapha Sugululu wọ́n sọ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tọ́jọ́ mọ kí o bàbá wa dámọ̀.
Pẹ̀lú ògo
Wọn ẹ bá wa tó gbé, ẹ tó tún gbé kẹ́ ẹ tó ké fáwọn èèyàn tó ráàfà àwọn àáfàá pọ̀ lórí ètò yìí.
Wàmímọ yàdúlù àlà anna almadinata yorùbáwíyá khalisatan akamaha abnau Yorùbá min akiyal wa maraya akọba mina sinin anna suka almarkaziya walmasjid aljamia wa gairahuma min al-amakin الرئيسية التي تقع أمام الكيل أو الأمير كما يثبت قانون العرف والعادة ليوروبا لا تزال أمام دار أفونجا وأولاده حتى اليوم. Ní tí wọ́n sọ fún wa mẹ́rin ni pé ní tẹ́ fi mọ̀ yìí pé Ìlọrin tí a gbé tírà ẹ̀ tá à ń sọ̀rọ̀ lé lórí pé ilẹ̀ Yorùbá ni, pé ẹ rí i pé ìṣesí Yorùbá ni pé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe lẹ́yìn tó já sí pé àwọn àrọ́mọdọ́mọ ilẹ̀ Yorùbá ni wọ́n ń jọba nílọrin, gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe nínú àdá wọn ni pé ọjà ni o, mọ́ṣáláṣí ni o, ọjà ọba ni o, iwájú ilé àwọn tí wọ́n jẹ́ orírun ìlú yẹn ni wọ́n máa ń gbé sí.
Ìyọnu ìdí àpẹ́, a rí i pé tá a bá dé ìdí àpẹ́ náà, ọjà yẹn ń bẹ, ọjà ìdí àpẹ́ ń bẹ ń bẹ tó pé kódà títì méjì wọ́n tó là, wọ́n tó parẹ́. Bákan náà, mọ́sálásí ìpìlẹ̀ ń bẹ nídìí àpẹ́. Wọ́n fẹ́ wo kí wọ́n tó kó àwọn ará ìdí àpẹ́ láwọn ọgbà àwọn ọjọ́ ọmọ wà ní pé káyọ́ ọmọ rí i pé mọ́sálásí ìpìlẹ̀ rèé tí ń bẹ wájú ilé Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tó ń so lórí Ìlọrin.
Bàbá Ṣùgbọ́n wa ń jẹ́ kó yé wa pé látàzálù àmọ́mọ̀dárò Àfọ̀njá wà wòládàá àtàlẹ́yàwó, gbogbo àwọn nǹkan tá a rí, iwájú ilé Àfọ̀njá àti iwájú ilé àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, ibẹ̀ ní bẹ́ẹ̀ dò ní bí bá a ti ń sọ̀rọ̀ yìí.
Ní bàbá wọn ni bí yóò sì bó ṣe ń bẹ ń bẹ títí láé náà nu bí ó ṣe máa bẹ. Ọlọ́run sì ní jẹ́ kí ìdí àpè ó parẹ́, ìran Àfọ̀njá ò ní parẹ́ láéláé nílùú Ìlọrin, Ìlọrin Àfọ̀njá. Ẹ bá tiẹ̀ ti déwájú mọ́ṣáláṣí, ẹ bá ti dé àdí àpẹ́ tí wọ́n ti kọ́ bẹ̀, Ìlọrin Àfọ̀njá. Mo mójú mi débẹ̀ ni tí kì í ṣe pé kì í ṣe 50 times ni mo rí.
Bàbá wa ń ṣàlàyé síwájú ní tírà wọn pé wàlákì manzara madinata Ìlọrin wàrọ̀ àṣàrà àlíhà wàzẹ́yìhà wàmúzọ̀mí àwálìhà filmalbas wàlàádà yàtàsọ́wọ́rọ̀ annahu fi aqsa biladi Haúsá. Wọ́n ní pé ṣùgbọ́n tó bá dé Ìlọrin, tó bá rí bí wọ́n ṣe ń múra, àbí tó bá rí bí wọ́n ṣe ń ṣọ̀ṣọ́, àbọ̀ bá rí bí wọ́n ṣe ń ṣe, yóò ròyìn pé àbí láti ilẹ̀ Haúsá ni wọ́n ti wá ni. Wala yatafakkaru fi kaunihim Yorùbáwíyìn. Kò ní tí ó bá yẹ pé wọ́n bá gbọ́ Yorùbá lẹ́nu wọn, kò ní ròyìn pé ọmọ Yorùbá ni wọ́n. Wala ya'lamu anna Yorùbá yashku ladada min sukaniha 7%. Kò wá ní mọ̀ pé àwọn Yorùbá tí ń gbénú ìlú Ìlọrin, wọ́n wọ 70% gbogbo èèyàn tí ń bẹ ń bẹ̀.
70%.
70%.
Ìdá 70.
30% tó kù ní àwọn Haúsá, Fúlàní, Núpé, gbogbo ọ̀ràn yòókù wọ́n jẹ́ 30%.
Tí bàbá Mustapha Sugulu sọ ń bẹ̀ nígbà ẹ̀rí pé àwa mùsùlùmí, ẹ̀rí tẹ́ bá wo inú bàbá wa, ṣé Yorùbá ni yá àbáwúsá àbí Fúlàní? Ẹ̀rí pé irú fìlà tẹ́ ẹ dé yìí, béèyàn bá dé àtìmúra wa ń gbà míì, a máa ń múra láti fi kọ́sí àwọn Haúsá tẹ́ ń mú ẹ̀sìn wá, àbí ìkọ́sí ọ̀dọ̀ àwọn ará Lárúbáwá. Lẹ́nu mi bá wá ń rí wa, tó bá wá sọ pé lọ ní báyìí, wọ́n á rò pé ìmúra tá à ń mú náà làwùsá ń mú nímúra ẹ̀sìn.
Ẹlòmíì ò ti sọ Haúsá sí agbótó mọ̀ pé Yorùbá ni á.
Pé Yorùbá ni wá. Ṣùgbọ́n lónìí náà, tẹ́ bá dé, mo kú wà sáábó lónìí, gbogbo àwọn ọ̀rẹ́ mi tí ń bẹ ní sábò, Haúsá gbogbo wọn ni, Fúlàní ni, ṣẹ́ẹ̀tì péńpé ló kálukú wọ̀ lónìí. Kódà tẹ́ bá pàdé ẹlòmíì gan, Yíbò lẹ́ẹ̀pẹ́ ó ní, àṣà ìmọ̀ wọnú ara wọn.
Bàbá tiẹ̀ tún sọ, Wọ́n ní bianna magluba múlẹ̀ abadan bilẹ̀kìtà ìbìlẹ̀gọ́ọ̀lì kàmá akọ̀rọ̀ tàbásù mọ̀ọ́rẹ́kínà lìtìmọ̀ ìyá. Ẹni tá a bá ti jẹ gàba lé lórí, tá a ti borí ẹ̀, yóò mọ kọ́ ṣe ẹni tó jẹ gàba lé lórí òun lọ́pọ̀lọpọ̀ ìgbà ni.
Ìdí tá a máa fi pera wa lọ́mọ ẹ bá ti borí iná ìgbé mo máa sọ pé ń bá borí lórí ìtẹ̀sọ nígbà táwọn ilé Álímì ti borí nílọrin, ó di pé káwọn èèyàn máa kọ́ sí kí wọ́n sì máa kọ́ Ìsìláàmù lára wọn.
Ìwádìí àwọn òpìtàn tí ẹ̀ fi fúnlẹ̀ pé gbogbo ibi tẹ́nìkan bá ti jẹ gàba lé àwọn èèyàn lórí, àwọn tí ń bẹ ń bẹ̀ wọ́n mọ̀ kọ́ ṣe ẹni tó jẹ gàba lé wọn lórí.
Pé kí wọ́n bá lè rí dùnú rẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n ní walaqad dhakara al-alama Abdulrahman bin Khaldun fi hadha sadad. Bàbá wa Sheikh Abdulrahman bin Khaldun tó jẹ́ ọlọ́pọ̀lọpọ̀ mímọ̀, ó ti ṣàlàyé tó pọ̀ lórí pé bẹ́nìkan bá ti jẹ gàba lé ẹnìkan lórí, ìṣesí rẹ̀ ni ó máa kọ́.
Báwọn Fúlàní ṣe jẹ gàba láwọn mùsùlùmí tó pọ̀, àwọn Fúlàní Ìlọrin gan báyà gan wọ́n wọ 5% torí oríṣiríṣi àwọn ẹ̀yà míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n wá jẹ gàba lórí àwọn ẹ̀yà tó jẹ́ 70%. Ẹ̀ máa bọ́rọ̀ bàfà mi.
Wọ́n wá ń tẹ̀síwájú pé wanzur dhalika fil abna'i ma'a abahim kayfa tajidihim mutashabbihina bihim daima. Wọ́n ní kí wọn náà wo bàbá àtọmọ, ó rí i pé ọmọ ọmọ kọ́ ṣe bàbá rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà ni. Ẹni tó wá jẹ gàba léèyàn lórí, ohun tó fi ẹ̀sìn léèyàn lọ́wọ́ àbó fi ọ̀làjú léèyàn lọ́wọ́, òun ló dàbí bàbá. Ẹni tí a fi ọ̀làjú lé lọ́wọ́ ló dàbí ọmọ, yóò mọ kọ́ ṣe bàbá rẹ̀ ni.
Ìdínú pé àwa ń sọ èdè Yorùbá, ìyẹn ò sọ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Ṣé ń gbọ́ àlàyé lọ́dọ̀ àwọn onímọ̀? Bàbá tó sì bí èmi, àwọn ni wọ́n tó ròyìn bàbá wa Mustapha Sugululu fún mi, torí pé àwọn àti ẹ̀gbọ́n bàbá mi náà wọ́n jọ ṣe, torí wọ́n jọ wà lágége ni.
Bàbá wa ní wàlúkúlásọ anna madinata Ìlọrin madinati Yorùbáwíyá khalisatan turbatan wasukanan. Kókó ọ̀rọ̀ bàbá ní kókó ọ̀rọ̀ mi tí mò ń sọ ni pé ìlú Ìlọrin tẹ́ ń wò yìí, ilẹ̀ Yorùbá ni. Ní ilẹ̀ ibẹ̀ la fẹ́ sọ ní o, àbáwọn tí ń gbé bẹ̀ ni Yorùbá ní Ìlọrin.
Bàbá wa Sheikh Mustapha Sunusi Sugulul, inú mi dùn, ilé ike dárúdáwọ̀ Ọlọ́run níjọ́ bàjẹ́ láéláé.
Àmín, àmín.
Bàbá wa lálẹ́fà táwọn náà ń ṣe tẹ̀síìrì lọ́wọ́ nínú Ramadan, bóyá tá à ń sọ yìí o, bóyá arọ́ ni, ẹ lọ sí sọ̀lọ̀, ẹ lọ sí sọ̀lọ̀. Ilé kéwì yóò jìnnà síbi tá a sin Dr. Sikiru Ayinde Barrister sí. Gbogbo sọlọ bó ṣe tó, kò síbi tẹ́yìn lè pàǹtà fún mi ní gbogbo tìbútòrò Ìsọlọ, kò síbi tẹ́yìn lè pàǹtà fún mi. Bàbá wa ní pé kò sí o, àní àní kan kò sí, àti èdè o, àtàwọn tó ń gbé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni. Mo rò pé àìsẹ̀ lọ gbowó fún bàbá wa Mustapha Sugululu ni.
Rárá, bàbá wa ṣàlàyé pé ṣùgbọ́n Ìlọrin wá ṣàǹfààní kan nípa pé ọ̀pọ̀lọpọ̀ oríṣi àwọn onímọ̀ ńlá tí wọ́n ká tò, tí wọ́n sì kọ tírà ńláńlá, àtàwọn akin kódà tó yẹ pé wọ́n lágbára láti.
Ẹ bá mi tún ké ní lágbáwá ká ẹ kẹ́ ẹ tú fún wa ní kọ́mọ̀dé wípé bóyá wa là ń fi tiwa kún.
Wàá ń bàtàt turbatuha ulamahan akifa wa kitaban kọdirin wa fuhulan lahum alqadara fi tasabuk ma ulama il arab fi midan al-ilm al-islami wa thaqafati al-arabiyya. Pé wọ́n ní Ìlọrin yìí ó produce bó ẹ̀yin Yorùbá.
Ó pèsè.
Ó pèsè, ẹ̀hẹ́n, ó pèsè àwọn àfáà ńláńlá tí wọ́n ká tó dáadáa.
Tàbí ká sọ pé ó bí àwọn onímọ̀ tàbí ó ṣe àwárí àwọn onímọ̀.
Ó ṣe àwárí àwọn onímọ̀ ńláńlá tí wọ́n jẹ́ akin tó yẹ pé wọ́n bù áyà débi pé wọ́n lè fi gba Gbága pẹ̀lú àwọn onímọ̀ ilẹ̀ Lárúbáwá nípa ìmọ̀ Islam.
Gbága. Bó ṣe rí nù. Àìmọye àwọn àáfàá lọrin tí wọ́n kéwú, tí wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ káàkiri àgbáyé, tí wọ́n ń kọ́ wọn ní Lárúbáwá.
Kódà tó fi débi thaqafati làrọ̀bíyà, ọ̀làjú Lárúbáwá, wọ́n ká tó lórí ẹ̀.
Èlèmí máa fi sọ ojú tó lé pé Ìlọrin ni Mẹ́kà ilẹ̀ Yorùbá. Tá a bá sọ̀rọ̀ nípa ìmọ̀, ìlú Ìlọrin nílùú ìmọ̀. Ọlọ́run sì ní jẹ́ ó bàjẹ́. Mẹ́kà àwa mùsùlùmí nílẹ̀ Yorùbá nu. Ọlọ́run sì ní jẹ́ Ìlọrin ó bàjẹ́ láéláé.
Àmín.
Bàbá Ṣùgbùlù wa sọ pé n tó fà á ni pé liana al-madinata sa'adatiha mawaqi'uha al-geographiya.
Èwo lẹ ń pè ní Mọ̀dínà? Ṣé Mọ̀dínà ti Mẹ́kà?
Wọ́n nítorí pé ìlú Ìlọrin tá à ń sọ yìí.
Òkè ìlú ní jẹ́ Mọ̀dínà.
Ìlú pé liana al-madinata, torí pé ìlú Ìlọrin tá à ń wí yìí, n tó ràn lọ́wọ́ ni ibi tó wà nínú geographical area rẹ̀.
Àbí tí agbègbè ibi tó wà, ẹkùn tàbí ká pè ní, tá a bá ń sọ̀rọ̀ nípa geography, ẹkùn ibi tó wà.
Min haythu waqa'at fi aqsa hududi Yorùbá ash-shimaliya, nípa pé ó wà ní ààlà ibi tí Yorùbá ti súnmọ́ àwọn Hausawiyin, àwọn Haúsá, ibi tí Yorùbá ti súnmọ́, ó súnmọ́ Shimaliya, Ẹ̀hẹ́n, ó ti súnmọ́ òkè ọya.
ó ti fẹ́ bọ́ sí òkè ọya.
So òkè ọya tá a sì wí yìí, ibẹ̀ ni òkè ọya tá a wí yìí, allati hiya mahalul intilaq alladhi tanbathaqa minha qabasati nuril Islam. Òkè ọya tá a wí yìí ni ìmọ́lẹ̀ Islam lọ́pọ̀lọpọ̀ ló ti wá sí
lọ́pọ̀lọpọ̀ ló ti wá sílẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá ń bí.
Èsì pé bí a gbogbo ẹ̀ náà pé lọ́pọ̀lọpọ̀.
Tó bá ti wá ń bọ̀, Ìlọrin ni ó ti kọ́kọ́ pàdé.
Ojú ọ̀nà cross road ni wọ́n ó dùn ún bẹ́ẹ̀.
Ìyẹn ló fà á tó fi já sí pé wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá. Wàlá tazalu hadhihi al-madina mutamassikatu bi hadhihi az-za'ama limu'ati al-mudun janubiyya min Nigeria talhan. Bàbá wa ń sọ pé Bàbá Sùgbùlù, wọ́n jẹ́ kó yé wa pé ìlú Ìlọrin yóò yẹ kó gbò, tó yẹ pé àmì náà la fi mọ̀ nípa bí ó jẹ́ ìyá gbogbo àwọn ìlú tó ń bẹ ní south Nílẹ̀ ní south west ń bí hatalhan Títí tó fi wá di ìgbà tá à ń sọ̀rọ̀ yìí.
Bàbá wa Sùgbùlù. ilẹ̀ Yorùbá. ìwọ̀ oòrùn. Pé ìlú Ìlọrin o, ìlú onímọ̀ ni. Tá a bá sì ń sọ̀rọ̀ Ìlọrin, ó ti pèsè àwọn àáfàá ńlá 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 tó ṣe pé káàkiri àgbáyé kò síbi tí wọ́n ó dé, tó yẹ máwọn tí wọ́n tó wá tó lọ gba ẹ̀kọ́, tí wọ́n tó gba pòfẹ́sọ̀, àwọn dókítọ̀ mọ́ nínú mọ́ kéwú.
So ìyẹn ní ṣókí nípa bí bàbá wa Sùgbùlù bí wọ́n ṣe jẹ́ ká mọ̀ yìí pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni.
Mọ̀ bọ̀ ká tó wá lọ, àáfàá wa, gbogbo tí ẹ̀yin náà gbọ́ tí bàbá wa Sùgbùlù kọ, wọ́n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣùgbọ́n àáfàá mi lè mọ́ gbà, ọmọ kéwù bàbá wa ni wọ́n ń sọ̀rọ̀. Kí ni bàbá wa gan sọ tí wọ́n sì ń pariwo tí wọ́n wá kọ́lẹ̀? Bàbá ló sì jẹ́ ká mọ̀ pé ní ibú lọ́pọ̀ jù nínú àwọn Fúlàní, Sheikh Adam ni.
Rahimahullah.
Bàbá ló já mọ̀ pé àwọn ṣé àwọn Fúlàní tẹ̀ ń wò yìí o, Fúlàní gidi ń bẹ, àmọ́ wọn ọ̀pọ̀. Fúlàní ibú lọ́pọ̀ jù láwọn apààyàn, àwọn ẹ̀ka èèyàn ìlọ́pọ̀ jù nínú wọn, iná la ṣe ń bá yí. Bó o wá ní ọ̀tá bàbá mi yóò ṣe wá dọ̀rẹ́ mi lójijì, ṣé mo fẹ́ joyè? Nígbà wọn fún bàbá wa Sheikh Kamalidin ní mufti nílọrin, ọjọ́ orí ń bẹ́ńbẹ́, ìmọ̀ ń bẹ́ńbẹ́, ìráyésá ń bẹ́ńbẹ́. Ọ̀dà ẹ̀wọ̀jọ́ orí tẹ́ fi fún bàbá wa, kí ni bàbá tó ń wá láyé? Kí ni wọ́n fẹ́ bùkátà rẹ̀? Adùn ẹran mélòó ni bàbá lè mọ̀? Ẹ rí i pé gbàtẹ́yìn bá dàgbà débi pé kinní kan, àwọn àgbàlagbà ó wà máa jẹ ẹ̀dùn ẹran. Èmi ò mọ ibi tẹ́dùn ẹran dùn sí. Pé ọ̀dà èyí tó kù láyé táwọn fẹ́ lò ní tọ́lọ́run ọba, wọ́n wàá bá débi ẹ̀dùn ẹran. So wọn ò bùkátà kankan mọ́ ju Ọlọ́run lọ. Ẹ̀já tó wá gbọ́n tí bàbá wa Sheikh Adam, ẹni tó ní ààyè tọ́rọ̀ tí ń jáde gan, ẹ̀já gbọ́ nínú tíra wọn. Kí ló kọ tíra wọn?
Bàbá wa Sheikh Adam, wọ́n kọ tírà tá à ń pè ní Nasimu Saba fi akhbar Islam wa ulama ìbílẹ̀ Yorùbá. So tírà yẹn, ó sọ nípa ìró Islam àti àwọn àfáàlẹ̀ Yorùbá. Bàbá Sheikh Adam ni wọ́n kọ.
Bàbá Sheikh Adam tẹ́lẹ̀ ilé kéwu Mọ́ríkàs, tó gbé tẹ̀síìrì wọn lèmi máa ń gbọ́ ní gbogbo ìgbà, àìmọye tí mo ní tó gbé kò sí ní bá fi lè gbọ́ tẹ̀síìrì Sheikh Adam kan, gbogbo jẹ́ wí látòkè délẹ̀, bí bá bá jí mi lójú oorun, ó yé mi.
So tá a wá lọ wo abala ibi topic tí wọ́n sọ pé, ibi àkọlé tí wọ́n sọ pé kọ́ríyàtú Ìlọrin wa kayfa ta'assasat summa tahawwalat markazan lidawati wa dawla. Ìlú Ìlọrin, bí a ṣe fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ àti bó ṣe padà wá di ìletò ìpèpè Islam àti ìṣèlú ìṣèjọba Islam. Bàbá ní fàyínà mọ̀kí àwọn algeography fi janubil gọ́rìbì. Bàbá ní tá bá ní ká lọ wo nínú geography, ìlú Ìlọrin wà ní south west, aljanubil
Tá a bá lọ wò nínú ẹkùn, wọn lọ wà ní ẹkùn ìwọ̀ oòrùn, south west ìyẹn.
Aljanubil gọ́rìbì.
Nílẹ̀ Yorùbá.
Wọ́n sọ pé north lọ, wọ́n sọ pé shamali ló wà.
Wọn sọ pé north, ìwọ̀ oòrùn ni wọ́n pè é.
Ní minari Niger, ní abala bíi river
odò Niger lọ́tọ́ gbó súnmọ́ agbègbè òkè odò Ọya, ṣùgbọ́n ìsàlẹ̀ rẹ̀ ló wà.
Yajaluha mọ̀ntíkan tọ̀bẹ̀ríyá fi biladi Yorùbá. Ìyẹn jẹ́ ká mọ̀ yìí pé Ní àdámọ́ bí bó ṣe wà àti mọ̀ pé lára ilẹ̀ Yorùbá ló débẹ̀.
Sheikh Adam ní pé ibi tí Ìlọrin wà, ilẹ̀ Yorùbá ló débẹ̀, ilẹ̀ Yorùbá ni. Bàbá wa Sheikh Adam wọ́n sọ.
Wọ́n wá ń tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọn pé kàmá anata sí salmadina biyadil Yorùbá wìyín, bó ṣe jẹ́ pé títẹ ìlú yẹn, ọwọ́ àwọn Yorùbá ni, àwọn Yorùbá ni wọ́n tẹ ìlú yẹn, àwọn ni wọ́n tẹ Ìlọrin.
Kìí ṣe Sheikh Alimi tẹ ẹ pé o tẹ wá nígbà Sheikh Alimi wá tẹ Ìlọrin, kéèyàn ó sì máa parọ́. Àáfà, ẹja bẹ̀rù Ọlọ́run. Ẹ máa gbọ́ o, ètí àáfà ìtakò tó lòun ọ̀gbọ́n rí ni bàbá owó tó sọ. Ẹ máa gbọ́ o.
Ẹni sùúrù, ṣé wọn ọ̀ka tí alìsílámù fi Nàìjíríà tí ṣe Ádámù kọ ni?
Bóyá wọn ọ̀ka o, bàbá ló sì kọ́.
Bàbá Álímì báwọn àáfàá kan ní Ìlọrin lókè Súnà.
Ah, gbogbo ẹ̀ lákú ti ṣàlàyé, àbí gbogbo ẹ̀ láti ṣàlàyé.
Ọ̀dà. Wakanu al-ghalibiyya al-uzma allati takawwanat minha sukanu al-madina yatakallamuna lugatu Yorùbá hatta nazilina al-jidad min al-fulaniyin. So èyí tó wá borí jù ń bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tí wọ́n ń gbé ní ìlú yìí, Yorùbá ni wọ́n ń sọ, débi àwọn àlejò tí wọ́n wá bá wọn, àwọn náà tó minal fulaniyin, àwọn Fúlàní.
Bàbá pe àwọn Fúlàní ní àlejò. Sheikh Adam ní o, àáfàá tí ò mú kan mọ́kan nínú ìtàn tó sọ yìí, ó ní pé àwọn Fúlàní àlejò ni wọ́n, àmẹ́ẹ̀dì àwọn Yorùbá tí wọ́n wá bá làwọn náà ń sọ.
Wal Hausawiyin.
Àtàwọn Haúsá.
Wanufawiyin, àwọn Núpé.
Àtàwọn Núpé, àwọn Tápà.
Kulluhum qad nasu lughatahum, gbogbo wọn wọ́n ti gbàgbé èdè wọn al-asliya.
Èmi náà ti gbọ́ lúgà, èdè ní jẹ́fẹ̀ mọ́ gbọ́ yòó ojú tó lé ọgbọ́n kan mọ́ gbọ́n kan.
Ẹ nọ́ọ̀sù yẹn náà, ó yẹ ká ẹ gbọ́ nù náà pé kéèyàn gbàgbé nǹkan, ibẹ̀ wọ́n ti mú ìsàn.
Wọ́n ti wá gbàgbé èdè wọn nígbà wọ́n wá délẹ̀ Yorùbá. Ẹ̀ bá bàbá sọ pé bẹ́ẹ̀ bá pẹ́ láàárọ̀ ọ̀sẹ̀ Ń dọ̀sẹ̀.
Yóò dọ̀sẹ̀.
Gbogbo àwọn Fúlàní, Tápà, gbogbo àwọn ìgbìralẹ̀ tẹ́ ti pẹ́ ń Bàdàn gan ti gbàgbé èdè wọn. Àwọn Haúsá ilẹ̀ Ìbàdàn wọ́n ti gbàgbé.
Wàǹtọ́lákọ́t alsinatahum bi lugati Yorùbá, àwọn wá yí padà sí èdè Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ẹ bá dé Ìlọrin lónìí, kódà bàbá wa Emir Ìlọrin gan gbédè Fúlàní. Bàbá wa Emir Ìlọrin tòní, bàbá wa kọ́lọ̀ ń jẹ́mi ọlọ́gùn, wọn ò gbédè Fúlàní, Yorùbá wọn gbọ́.
Kúlù hadhihi al-haqa'iq tafarrada alaina an na'tarifa i'tirafan. Gbogbo àwọn pàápàá ẹ̀, ó ti dandan fún wa ká jẹ́ kí gbogbo ayé ó mọ̀, ká jẹ́ ká mọ̀ pé la yaqbalu shakka, kò gba ká máa ṣe iyèméjì lórí ẹ̀ o.
Ṣe é gbọ́ nǹkan?
Wal-jidal, kò sì gba ká máa jiyàn.
Sheikh Adam mọ̀ pọ̀jọ́ òní ọ̀ wáyé. Ẹ wo bí bàbá yìí ṣe present ọ̀rọ̀ rẹ̀. Bàbá Sheikh Adam, bàbá wa ní ọ̀rọ̀ yìí kò sí ká máa wá fa ṣe fanfa àbí ká wá máa jiyàn. Ìlọrin ilẹ̀ Yorùbá ní, Ìlọrin ilẹ̀ Yorùbá kọ́. Sheikh Adam ní Ìlọrin ilẹ̀ kò tiẹ̀. Ìwọ ọmọ, báwo ló ṣe ẹ̀ láàrin tíráì àbí èsè Sheikh Adam ló kọ́?
Bianna madinata Ìlọrin kanat wala tazalu idal muduni al-Yorùbáwíyà hatta al-yawm. Ipe dájúdájú ìlú Ìlọrin tẹ́ ń wò ó, ilẹ̀ Yorùbá ló jẹ́ lánàá, kò sì yẹ kò gbò, ó ń jẹ́ ilẹ̀ Yorùbá títí di bá a ti ń sọ̀rọ̀ yìí.
Ṣe gbọ́ nǹkan? Bàbá Sheikh Adam ní pé ká wá pa àlọ́, ká máa pè nítàn, ká wá jókòó, ká máa wá forí gbárí, ká wá máa kéèyàn tún wá máa proud lórí tí ó mọ̀. Kì í ṣe tí ọ̀rọ̀ ẹnu mọ́ mọ́ bó o ṣe mọ nínú mọ̀ tó bá ti di bí ìmọ̀ tàn ìtàn mọ̀ ń sọ o, mọ̀ mọ́ bó o ṣe mọ ń ju ọ̀nù tẹ́fẹ́tẹ́fẹ́, torí gbogbo nǹkan, gbogbo ọ̀nà lèmi fi máa ń wá ẹ̀rí. Kò sí nǹkan kan tí mò ń ṣe láyé ju pé kí n kó ẹ̀rí jọ lórí ìtàn ni. Bàbá wa Sheikh, ẹ̀ tó kọ́kọ́ gba professor nínú Arabic, Professor Isaac, Christian ni nínú èdè Arabic, Christian ni. Gbogbo kìíní àlọ́ta máa pa ajá dúró ràn mí lẹ́rù nẹ́nẹ́ ló fi Lárúbáwá kọ́. Bàbá wa ní kì í ṣe iyè méjì àbí ká bá máa jiyàn pé láti àná o títí díẹ̀ yóò fi parẹ́ o, Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Bàbá ṣe èyí tí wọ́n sọ, bàbá ṣe ká dámọ̀ tí wọ́n sọ di ọ̀tá sí ni táwọn èdè kí lórúkọ ẹ̀, Sùlù Gàmbàrí àbí kí ló kọ ẹ̀mí àgbà ń inú tó fi lérí tí bàbá Sheikh Ádámù ní apọ́lọ́run ló rán mi, èmi ní gbẹ̀yìn rẹ̀. Níjọ́ tó sì kú, bàbá wa Sheikh Ádámù ní ọba yìí kú bí àwọn bàbá rẹ̀ ti máa ń kú, wọ́n kú bẹ́ẹ̀ ṣe ń kú náà ni.
Bàbá ní kúlù dhalika yàdẹ̀wọ́nà ilà asìrì àfi tàrík dọ́mìnà bìláàdì Yorùbá. Ìyẹn ló jẹ́ ká mọ̀ pé nínú ìtàn, a gbọ́dọ̀ jẹ́ kí Ìlọrin ó wà lára ilẹ̀ Yorùbá ni.
Ṣẹ̀gbọ́n kan nínú ìtàn, Ìlọrin gbọ́dọ̀ wà lára ilẹ̀ Yorùbá, àrọ́gbẹ́ dá sí i. Etí ìmọ̀kú ti gbé máàpù jáde torí wípé àwọn èèyàn sọ ẹ, àwọn èèyàn sọ̀rọ̀, àwọn kìnnì kan sọ̀rọ̀. Èmi gan ọmọ wọn ti tó bá wọn fà á, èmi nìkan ti tó bá wọn fà á.
Ibi téèyàn bá sì lè ṣe àtakò rẹ̀ sí, kó pè mí jáde. Èyí tó bá ìwé àbí tírà tó bá fi lọ́kàn balẹ̀ yìí pé Ìlọrin ẹsẹ̀lẹ̀ Yorùbá kì í sì ṣẹlẹ̀ Aláàfin, kó mú jáde.
ثم إن دور أهل ìlọrin بعد ذلك في نشر الدعوة الإسلامية فلا ينكره أحد. Ìyẹn iṣẹ́ táwọn ará Ìlọrin wá ṣe, ètí bàbá wa Álímì ṣe àti ètí gbogbo àwọn àfáà ṣe nípa fífọ́n Ìsìláàmù ká, kò sẹ́ni kan tó lè sọ pé irọ́ ni.
Bẹ́ẹ̀ ni, àjíyàn rẹ̀, àjíyàn rẹ̀. Bá a ṣe máa ń dá wákà pé àdámọ̀ náà ni àfa wa, àdámọ̀ náà ni àfa wa, ẹni tọ́lọ́run dá tó bù ní mímọ́, àdámọ̀ náà ni àfa wa. Bàbá wa Sheikh Ádámọ̀ náà sì jọmọ kí àfẹ́ ẹ̀sìn Ìlọrin kan náà ni. Ìlú tẹ́ ti ń kọ́ ní mímọ̀ nímọ̀ nílùú Ìlọrin, kò sẹ́ni tó jiyàn rẹ̀. Àlẹ́ mẹ́ àwọn òkú kéwú nílọrin mọ́ta làlá wa, ṣùgbọ́n gbogbo àwọn bàbá ìtẹ̀mí bá lẹ́nu àwọn bàbá mi ni pé wọ́n gbà fún àwọn àáfàá lọrin. Bàbá wa Sheikh Ádámù sì sọ níjọ́ tí wọ́n wá bàbá wa tẹ́ni ilé kí mádùlẹ̀ àràbí, bàbá Múrítàlá, wọ́n ń bẹ níjókòó. Wọ́n ní bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe ń bẹ̀rù Ìlọrin nílùú níbi ìdí ìmọ̀, kò wá sí ìlú méjì tí Ìlọrin náà ń bẹ̀rù bí ó ṣe Ìbàdàn. Kò wá sẹ́ni méjì tí Ìbàdàn náà ń bẹ̀rù náà ló ní mímọ̀ ìsàlẹ̀ Ọ̀ṣun. Bàbá tó ní fídíò rẹ̀ ń bẹ tí ò rújú lórí pé Yorùbá sọ pé bájá bá ń sábẹ́ ẹkùn, ẹkùn náà máa ń sábà já. Àfà mi ṣẹ̀sìn ń tẹ̀síwájú.
ولو درس الإنسان ما تاريخ مدينة إلوري ونشاط أهلها في الإسلام وتبرع بمفرد تاريخ الإسلام في بلاد Yorùbá. So tọ́mi téèyàn bá wá kọ́ nípa ìmọ̀ Ìlọrin dáadáa àti bó ṣe ń gbèrú nínú Islam, so yóò mọ̀ yìí pé ìtàn Islam nílẹ̀ Yorùbá, kò sẹ́ni ẹ̀kan tó yẹ pé làmọ́ ankara àlẹ́ akílù munsif, ẹni tó bá ní làákàyè tó sì jọ ní déédéé.
Òun làákàyè tó jó ń déédéé. Ẹgbọ́n bí bàbá wa ṣe kádà mi sí pìsẹ́ǹtì ẹ o. Ẹ ń bá jẹ́ onílàákàyè torí rẹ̀ pé tó sì jó ń déédéé, tí èsì alábòsí torí tí ó jẹ àbí torí páwọn kan lọ ṣàtìlẹ́yìn fún mi dépò kó wá máa sọ kàtàkàtàn. Kódà emir kan ò jáde ilé àfa Álímì, emir kan ò jáde sọ pé Ìlọrin èsè ilẹ̀ Yorùbá rí nítorí èyí gbọ́ rí lẹ́nu emir kan.
So wọ́n ní pé kò sẹ́ni tó lè tako kókó méjèèjì tá a ti sọ nípa pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Bákan náà, Ìlọrin wọ́n dẹ̀ fọ́n Islam káàkiri ayé. Kò sẹ́ni ẹni bá ní làákàyè tó sì jọ ń déédéé ò lè
Ìlọrin ni òpó ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ó nígbà tẹ́nìkan jáde tí ń pera rẹ̀ ní ìmáàmù Yorùbá nílọrin, mo ní kì í ṣe ìmáàmù Yorùbá, kò sí ń tọ́jọ́. Má parọ́, má parọ́ tó jẹ́ mọ́ra rẹ̀. Kò wọn ò jẹ́ ìmáàmù Yorùbá ní Ìlọrin, ẹnìkan kò sì jẹ́, ò sì ní jímọ̀. O ṣèbí tẹ̀sírí àwẹ̀ ní kálukú ń ṣe ẹni ibi tó ti ṣe tẹ̀sírí rẹ̀ jímọ̀ tó ní àbẹ̀tí ọba sáà jẹ́ mọ́ọ̀mù yóò ní jímọ̀, yóò sì máa ṣe tẹ̀sírí. Èyí tí bàbá wa Sheikh Ádámù ṣe àtìlẹ́yìn fún ní rábìtà tẹ́ fi kó gbogbo àwọn àáfàá àjọ àtàwọn ìmáàmù. Bàbá wa ìmáàmù Adó Èkìtì ló lórí gbogbo àáfàá àti ìmáàmù ilẹ̀ Yorùbá lónìí. Wọ́n máa ń rotate ẹ̀ ní ajẹ́wọ̀sí ní Ọlọ́run jẹ́mi bàbá Ogun. Ìgbà tí bàbá wa ìmáàmù Ìbàdàn gbéṣẹ̀, ó bọ́ sọ́wọ́ bàbá wa ìmáàmù Òṣogbo. Nígbà táwọn tó gbéṣẹ̀, ó tó lọ sí Adó Èkìtì. Bí ẹ ṣe ń ṣe nù lẹ́yìn tí bàbá wa Sheikh Ádámù sì ṣe àtìlẹ́yìn fún àti àwọn àáfàá bí àwọn bàbá wa Sheikh Kamalidin nílọrin. Bàbá wa Sheikh Ádámù ló ṣe wàhálà jù lórí báwọn àáfàá ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe wà níṣọ̀kan, bó ní Islam ilẹ̀ Yorùbá ò ṣe ní wó. Àáfàá mi, ẹ máa tẹ̀síwájú.
Ní àkótán ọ̀rọ̀ wa, bàbá Sheikh Adam wọ́n ní iná lẹ́dí asasa madinata Ìlọrin rajulun ismuhu Ládẹrin.
Ẹ bá tún bẹ̀ gbé mo gbẹ́ ládé lẹ́nu yín o.
Wọ́n ní iná lẹ́dí
Kò sí tí mò ń jẹ́ ládé ni mo mọ̀ ń gbẹ́ lẹ́nu àáfàá mi.
Iná lẹ́dí asasa madinata Ìlọrin rajulun ismuhu Ládẹrin. Wọ́n ní ẹni tó dá tó fi ìpìlẹ̀ ìlú Ìlọrin lọ́lẹ̀, òun náà lọkùnrin kan tá à ń pè ní Ládẹrin.
Sheikh Ádámọ̀ ìtí wọn àáfàá mi wọ́n sọ pé kò sí tí ń jẹ́ ládé ni, kò sí tí ń jẹ́ pàṣìn. Bàbá wa Sheikh Ádámọ̀ ní wípé ẹni tó fi ìlú Ìlọrin lélẹ̀ Ládẹrin ni. Bàbá tó bí mi sọ̀rọ̀, èmi ọmọ wa ní òrí bẹ́ẹ̀. Ṣé kí ni mò ń pera mi o? Kí mo ń pera mi o?
Lè gbìyànjú bí bàbá rẹ̀ ní.
Iná mo fi ń sọ pé ajogún ẹ̀wù kò mọ ìyá agbádá ńlá ojú tó lé. Lóòótọ́ ọmọ mọ́ta là ní mí, àrà ọmọ fẹ́ dá gbogbo ìtàfà mi ń dá ní ìsìn báyìí, kò sí ìkòlé jọjú. Wọn ní ẹ bá ṣe ajẹ́pọ̀ máa lè ní ọ ẹ ọmọ mọ́ta là ní èyí lẹ́nu mọ́ yín. Ṣùgbọ́n ètè mi ń ṣe nípa ìtàn yìí tó jẹ́ pé ní ti Yorùbá pọ́nbélé ni mo ṣe wàhálà rẹ̀. Ìbá kòjà ń bá ọkọ̀ ńbẹ̀ tó dídí ọkọ̀ parẹ́ ní February 20 ọdún yìí tó pọ́ lọ́n lọ yọ wá. Dókítà ní pé tóun bá léètì ìṣẹ́jú 5 ni ó ní ìlé gbáyé. Èmi mọ ṣé èmi mọ rírì tí mo ṣe Kọ́mọ mi kọ́ wá wá lọ́la ní ìsìnkú náà wá jókòó lórí àpèrè yìí, kọ́ wá máa sọ̀tàn. Ṣé kí ni ètò ti bá ń lẹ̀ ni? Gbogbo òwe tí mo ti lò àti iṣẹ́ ìwádìí tí mo ti ṣe lọ́fẹ̀ẹ́ máa lò. Bàbá wa ń sọ fún wa, ẹ bá ń túbẹ̀ ń gbé.
Bàbá ní iná lẹ́dí asasa madinata Ìlọrin rọ́jùlọ ismuhu Ládẹrin. Ẹni tó fi ìpìlẹ̀ ìlú Ìlọrin, tó tẹ ìlú Ìlọrin, òun náà lọkùnrin kan tá à ń pè ní Ládẹrin. Wàhùwà ìjádù rọ́bíù lè rọ́jùlọ akhar ismuhu Àfọ̀njá. Ó ní bàbá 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 ẹlẹ́ẹ̀kẹrin fún ọkùnrin míì tá à ń pè orúkọ rẹ̀ ní Àfọ̀njá.
Ṣé tí mò ń sọ yàtọ̀ sí tí Sheikh Adamu sọ? Mo ní ọ̀la ìní wá sí sá lọ tí wọ́n bá sọ̀rọ̀ gáà ni wọ́n lọ pa sí. Kábíyèsí ìlú Ọ̀la sì pè mí, wọ́n tẹ̀sí mi ìpè lóòótọ́ ni orúkọ ilé ibi báyìí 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 ló sá wá. Ọba ń bẹ ní Kwara State náà ni pé lóòótọ́ ni. Ìwọ wá ní kò sí ti ń jẹ́ Ládẹrin, kò sí ti ń jẹ́ Pàṣìn. Àà, bàbá tó sì bí ọ, ó sì ń sọ. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run. Iná ẹnu ṣe ní ká ṣọ́ra, ká ṣọ́ra. Gbogbo àfáà kọ́ ní sòótọ́ o, gbogbo pásítọ̀ kọ́ ní sòótọ́, gbogbo oníṣègùn ìbílẹ̀ kọ́ ní sòótọ́, gbogbo èèyàn tá a sì ń pèlè èèyàn kọ́ náà lábàálẹ̀ èèyàn lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀. Àmọ́ kí láyé, kí láyé, ayé yóò jẹ́ nǹkan kan. Kò sí tí Sheikh Ádámù wá pariwo fún wa ni pé bíntín láyé, ká máa yé bíntín, ká máa yé bíntín. Kí rọ́ wá rọ̀ wá lọ́rùn àti ká da nǹkan rú. Tí Sheikh Ádámù ọba sọ eléyìí, Ọlọ́run ọba o, Sheikh Ádámù ló sọ eléyìí o. Ẹ bá ń tútù gbé, ẹ bá ń tútù gbé.
Iná lẹ́dí asasa madinata Ìlọrin rọ́jùlọ
Ẹ máa mú lẹ́yọkọ̀ kẹ́kẹ́, ẹ máa tú, ẹ máa.
Iná lẹ́dí asasa madinata Ìlọrin, ẹni tó fi ìpìlẹ̀ ìlú Ìlọrin lọ́lẹ̀, tó fi lélẹ̀.
Ọ̀yà, ẹjọ́ ọ̀rọ̀, ọ̀yà ojú tó lè rọ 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 rọ.
Gbogbo tí mo mọ jẹ ní.
Ẹ ọ̀yà rọ, ọ̀yà gbé ẹgbẹ́ kọ́ máa rọ.
Ẹni tó fi ìlú Ìlọrin tó fi lélẹ̀, tó fi lọ́lẹ̀, tó tẹ ìlú
Àfáà mi ní
Sheikh Ádámù wí pé
Ìlọrin.
Ṣé wàá dá wàhálà mú ní pé ẹni tó fi ìpìlẹ̀ ìlú Ìlọrin lélẹ̀, tó tẹ ìlú Ìlọrin náà,
Tó tẹ ìlú Ìlọrin, rọ́jùlọ ismuhu Ládẹrin.
Àwọn náà ni à ń pè ní Ládẹrin.
Wàá wà jádù lè rọ́bí lè rọ́jùlọ ismuhu akhar ismuhu Àfọ̀njá. Ó ní bàbá ẹlẹ́ẹ̀kẹrin fún ọkùnrin míì ẹlòmíì tá à ń pè láfọ̀njá.
Tí wọ́n jẹ́ Tí wọ́n jẹ́ bàbá ẹlẹ́ẹ̀kẹrin sí ẹni tí à ń pè ní Ládẹrin,
Ládẹrin, Ládẹrin, Pàṣìn, Àlùgbín, Àfọ̀njá.
Wàsọ́lá tí sùrọ̀tù Ládẹrin rọ̀ṣáwù fi Ìlọrin. Àwọn ẹbí Ládẹrin ní wọ́n padà wá di aṣíwájú nílùú Ìlọrin nígbà náà lọ.
Bàbá àfáà mi sọ pé àwọn ẹbí Ládẹrin náà padà wá jẹ́ aṣíwájú nínú Ìlọrin.
Hátà wàrọ́tà ohun àfihàn tí ọmọ ọmọ wọn kìíní, ọmọ ọmọ wọn ẹlẹ́ẹ̀kẹrin, Àfọ̀njá táwọn pè láfọ̀njá, tó fi wá padà jogún wọn.
Tí ọmọ ọmọ wọn ẹlẹ́ẹ̀kẹrin tá ń pè ní Àfọ̀njá tó fi wá padà jogún wọn.
Alladhi sara ismuhu ala masrahi tarikh minna atalhan, léè tí orúkọ rẹ̀ gbajúmọ̀ nínú ìtàn títí di àsìkò yìí.
Léyìí tí orúkọ rẹ̀ padà wá gbajúmọ̀ nínú ìtàn títí di àsìkò yìí tí a mọ̀ sí Àfọ̀njá.
Mundu hawalẹ ami 1817, láti ọdún 1817, 1817, 1817.
Láti ọdún 1817.
Wàhùwà yahmilu lákọ́bù Ààrẹ Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò bàbá ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, Ààrẹ Àfọ̀njá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ wọ́n tún ní Ààrẹ Àfọ̀njá, wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá sílùú Ìlọrin ni.
Mo dé ló di mọ́lẹ̀ o, mo dé ló di mọ́lẹ̀ o, ayé ti gbọ́ tàn mí yàtọ̀, mo dé ló di mọ́lẹ̀ o. Àlọ́kọ́ àlọ́kọ́ torí pé kọ́ bá a lè lọ ìlàsẹ̀ lọ gbé àáfàá wá, ẹ wá ké fún wa o, ẹ wá tú fún wa o. Tí bàbá wa Sheikh Ádámọ̀ bá kọ àkọọ́lẹ̀, wọ́n tún délé ìlú. Títà yìí ọba sí ń ta, wọ́n tún délé ìlú. Ẹ wá bá mú tí ẹ lọ fi hàn àáfàá wa pé èyí tí bàbá wa sọ nìyí o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jókòó tí wọ́n ń gbọ́rọ̀ náà, orí wọn pé. Ṣùgbọ́n tá a bá ṣe álẹ̀ kú mú láì àti dọ̀tá àáfàá wa.
Táà ṣe yá ṣéwù.
Tá a ṣe yá ṣéwù àti dọ̀tá àáfàá wa. Ta ni ọmọ òdodo? Ṣé gbogbo èèyàn ní ọjọ́ ti Lájí Àbáàsì? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Nígbà àwọn ìǹdú, nígbà wọn pè mí pé kí n wá jẹ àárẹ̀ òpìtàn, mo ní kí n àwọn tó síwájú wa ń bẹ mọ́ fún wọn. Bí wọ́n bá fẹ́ fún mi ní àwọ́ọ̀dù mi, èé gbà á. Bí wọ́n bá fẹ́ fún mi láwọ́ọ̀dù mi, èé.